Kò jẹ́ kán ṣànà, wọ́n ní kán ṣá mọ́tò yẹn.
Ariwo ló ń pa.
Ẹ ó ní kán má ṣá, wọ́n ní kán ti ṣubú, ó ní rọ́.
Ara àwọn tẹ́lá dẹ́bà kọ́ wà bẹ́ẹ̀, ó ní tó bá gbé mọ́tò, ó lóun á tì ó ní kọ́ọ̀lù ń kó, ó lóun á tì mọ́tò rẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
Ó ní rọ́.
Nítorí rárá, ẹni yẹn sọ pé bàtà ti wà wọ gọ́tà, kò sí nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Bífọ́ kó tó wọnú gọ́tà yẹn ló ti sọ.
Ó ti sọ fún un.
Ó jẹ́ kó fẹ̀fẹ́ tì lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ ìjọba kúlẹ̀ ti ń da dúró. Gbàtí náà ṣe ń bẹ̀rẹ̀, láti ń da dúró, láti ń da dúró. Tó fi dúró scrap. Ó ń jó scrap, ó pa.
Asọ̀tì.
Mo rò pé mo rò pé ó tún kú ni. Ìjọ wo náà tó tún jó níwájú. Àlọ́ dúró ní ọ̀dọ̀
Wọ́n pa náà èkó kú mi bá wọ́n bá gbé kú omi.
Ó ní ọ̀dọ̀ tó wà láàrin.
Ájó ni o. Ó ní nǹkan tó kó.
Ó ní nǹkan tó kó.
Kò possible kó jẹ́ irin lásán ló kó.
Ṣé ni ọmọ ìjọba yẹn ni?
Ṣé irin lá máa jó báyìí ni?
Àwọn kan ní fóòmù kan bẹ́ẹ̀ kìíní kan kìíní kan.
Fóòmù wo?
Ṣé fóòmù sẹ́ ń jóná lọ́wọ́?
Ṣé fóòmù ṣe ń jó ni?
Fóòmù máa ń rà díẹ̀ díẹ̀. Tó bá bá ní fomi tí ó parí.
Díẹ̀ díẹ̀ ni. Nǹkan kankan ló wà nù ẹ̀.
Iná ló ń pa tí òjò ogún òkú.
Ṣé bó lẹ́ ń wò yìí?
Èmi náà domi sí tí ò
Ẹ ṣe náà lẹ́ ń wò tí ò kú. Ẹ Àbí o.
Ṣé ìwọ́n tẹ̀ sílẹ̀ ayé náà? Omi kan lọ́nà poró náà.
Omi àbí? Odidi mọ́tò panápaná méjì wà lẹ̀.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní méjì.
Méjì. Ẹ wá sọ
Ṣé kìí ṣe pé wọ́n ti kó táyà sí àárín?
Táyà kọ́, ó ní nǹkan kan tí wọ́n kó sísàlẹ̀ mọ́tò yẹn.
Kò fẹ́ kẹ́kẹ́ anybody ó
Kò fẹ́ kán mọ̀, kò fẹ́ káwọn èèyàn mọ̀ ni. Tó bá fẹ́ káwọn èèyàn mọ̀ ni, á ní kán ti mọ́tò yẹn ṣubú.
Ẹ ẹ̀kọ́ tí mọ́tò.
Ó ní kán má ti ṣubú, wọ́n ní kán ṣá, ó ní kán má ṣá. So definitely ó ní nǹkan tó kó sínú ẹ̀.
Ọmọ mọ̀ ṣiṣẹ́ yẹn.
Ẹ ó ní pákéjì kan tó kó sínú ẹ̀.
Ẹ wọ́n mọ̀ fi lọ sí.
Ẹ ó ní pákéjì ó ní pákéjì kan tó kó sínú ẹ̀.
Wọ́n mọ̀ fi lọ sí. Wọ́n mọ̀ fi lọ sí.